Yes, ó ṣe pàtàkì kó jíjú ọpẹ́ lọ́dún yìí.
Ó pọn dandan kó jíjó ọpẹ́.
2018 ló wà.
It is 2018.
Bẹ́ẹ̀ ni.
You gonna dance.
Àwọn Faransé sọ̀rọ̀, wọ́n pòwe.
Kí náà náà?
Wọ́n ní jògrán lòdì ilẹ̀ tújú àkòtè mua. Ilẹ̀ tújú àkòtè mua, ilẹ̀ tújú àkòtè mua. Ìgbà táwọn China ó sọ, wọ́n ní ìṣí ọ̀ṣì àwọn tó là fún tó là lòmẹ̀rí bá torí mọ́kí lòmẹ̀rí bá torí jalọ́.
Èyí náà wọ́n tún sọ.
Ìyún làwọn India sọ ńgbà náà. Ńgbà wàá tú sí Yorùbá, ó jẹ́ pé bọ́lá ń bá ń bẹ lẹ́yìn èèyàn, ìfọ̀kànbalẹ̀ ló kù. Alright, ijó ọpẹ́ yìí láàjò tó bá di ọjọ́ 11 oṣù August Nílẹ̀ Amẹ́ríkà.
August ní. Nílùú Amẹ́ríkà lọ́nà àwọn òyìnbó.
máa ṣe èbó kí ló wọ Súùtù fún ní a máa ṣe launching ijó ọpẹ́
We be launching Ijó Ọpẹ́ at America
tí Ṣèyí Michael tó gbé jáde.
With Seye Michael's new album.
Wàá gbọ́ mi dáadáa.
Listen very well.
Àdírẹ́sì ibi tí a ti ṣeré Eagle Valley ní Golf Course 2600 Double Eagle Lane, Westbury.
The address. Eagle Valley. Golf Course 2600. Double Eagle Lane. Wellsbury.
Ibẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ni.
That is where we be doing the ceremony.
Wàá gbọ́ mi, jẹ́ n sọ nǹkan kan fún ọ.
Then listen and listen carefully.
Àwọn olórin rẹpẹtẹ láàmú bá pàdé ńbẹ̀.
The musician will be ministering that day.